Ẹni tó bá sọ̀rọ̀ sí nǹkan tó sọ, ọba ẹ, ṣé ọba Solomon àbí King Solomon ló pè rẹ̀? Wọ́n ló sọ pé wàá ṣépè fún sọ fún yín pé àtẹ́wọ́, àwọn bàbá wa sọ pé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Ẹ máa wo wèrè tó ní tó bá sọ̀rọ̀ wọn á ṣépè fún. Ẹ wo ẹni tó mú Colorado, ẹ wo nǹkan tó ń ṣe. Ẹ máa wo wèrè tó ní tó bá sọ̀rọ̀ wọn á ṣépè fún wọn. Can you say, is this guy normal? Ṣé eléyìí gbádùn? Ẹ wo náà, ṣó gbádùn? Ṣé ẹ̀yin náà rí? Mo ń bọ̀ ó, kẹ́ lè gbọ́ dáadáa. Ẹ wò. Ṣé is this guy normal? Ṣé lè gbádùn? Èpè wo ló wà lẹ́nu eléyìí? Ẹ̀yin èèyàn, ó dẹ̀ pẹ̀rẹ̀ pásítọ̀ wọn náà, mo ní mọ́tò ní tẹ́lẹ̀, ọmọ onímọ́tò tó ń sùn káàkiri, tó mu drug, òun ni bọ̀bọ́ tẹ̀ ń wò yìí. Mi dẹ̀ ti sọ fún yín pé àwọn tọ́lọ́run ò bá fẹ́ràn, àwọn ló máa ń náwó síbi èṣù, nítorí wọn ò wúlò ní ìjọ rárá.
Èdè tí mo sọ látàárọ̀ kò yé yín, ẹ gbédè.
Ṣé ń gbọ́?
Mo ní àwọn lady márùn lọ́wọ́ tí wọ́n ní àwọn ò fẹ́ ọkọ ní Nàìjíríà. Wọ́n ti wá rí mi, mo ti wò wọ́n physically.
Ṣé lè ló fẹ́ wáyàwó fún yín?
Wọ́n níwájú, wọ́n lẹ́yìn. Mo dẹ̀ ti wò wọ́n ní spiritually.
Spiritually, òun ti wò wọ́n.
Ṣé ìwọ ọkùnrin tó bá mọ̀ pé o wà ní Dubai, tí o wà ní Canada, tó dẹ̀ mọ̀ wípé o ní interest láti fẹ́ ọmọ Nàìjíríà, àwọn tó ń gbé ní Nàìjíríà, pé o ní interest láti mú wọn lọ sọ́dọ̀ yín lọ́hùn.
Ṣé ń gbọ́? Tó bá lọ́wọ́ one chance.
Ìwọ ni kó add mi lórí WhatsApp kájọ sọ̀rọ̀. Màá fún ẹ ní nọ́mbà lady yẹn direct, kò ní ní ìdí wípé bóyá à ń ju nọ́mbà wọn sórí íńtánẹ́ẹ̀tì.
Èèyàn gidi wo lélẹ́yìí fẹ́ wá fún yàn? Ẹ̀jẹ̀ sọ fún wa.
Àwọn márùn yẹn ti wá rí mi, mo dẹ̀ ti rí wọn. Wọ́n ní àwọn fẹ́ ọkọ ní Dubai and Canada.
Ẹ̀ ń gbọ́ onírọ́.
Ibi méjì ẹnìkan náà pè.
Ẹ̀ ń gbọ́. Wọ́n fẹ́ ọkọ ní Dubai and Canada. Ẹ̀yin aláṣẹdànù.
Tó bá wà ní Europe, tó bá pè, máa bẹ́ pè fún ẹ. Tó bá wà ní Amẹ́ríkà, tó bá pè, máa bẹ́ pè fún ẹ.
Ṣé ń gbọ́?
Tó bá wà ní anywhere yàtọ̀ sí Dubai àti Canada, àwọn nǹkan téèyàn bá fẹ́ ni kó béèrè.
Ṣé ń gbọ́?
Àwọn lady yẹn ní Canada àti Dubai làwọn ti fẹ́ marry.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ wo, looking at him, ṣé lè gbádùn?
Ìwọ ọkùnrin tó bá mọ̀ pé o ready àti fẹ́ wọn, máa add mi lórí WhatsApp o.
Ṣé ń gbọ́?
Wọn kì í ṣe lébi wọn lówó lọ́wọ́ káwọn ladies tí mo sọ o. They are big woman, they are big.
Kákọ̀ fi hàn yín díẹ̀ ni. Ìwọ tó bá lọ́wọ́ one chance pẹ̀lú eléyìí, pé wọlé wà lẹ́nu eléyìí. Ẹni tẹ́ pọ́ ọmọ onímọ́tò ní tẹ́lẹ̀, ọmọ garage òun ni bọ̀bọ́ yìí. Ó dẹ̀ mu drug gan. Ẹ rí ìṣesí ẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé olóorun ó bọ́ síwájú kámẹ́rà, òun fọwọ́ rin mú. Ẹ ti mọ̀ pé onídọ̀tí ni. Ń gbọ́, ọba Solomon, nígbà tó gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu ẹ pé ó sọ pé wàá ṣépè fáwọn kan, a máa rán ẹ sílé yín ni, sí àwọn òbí ẹ. Ìwọ tó wá ń ba íńtánẹ́ẹ̀tì jẹ́, wọ oníranù burúkú yìí. Kódà oníṣẹ́ Ọlọ́run ló pera ẹ̀. Gbogbo ẹ̀yin òbí, nǹkan tí máa ń sọ fún yín nìyẹn. Mo ní ẹ kọ́ àwọn ọmọ yín dáadáa. Tọ́mọ ẹ bá ti fẹ́ wá marry nísìnyí tó ti dàgbà, please, ẹ kọ́ wọn, ẹ fojú sí ilé tí wọ́n ti fẹ́ fẹ́ ọkọ àbí ìyàwó. Ẹ tójú bọbẹ̀, ẹ wò ilé tó ti fẹ́ fẹ́ ọkọ àbí ìyàwó. Most of àwọn girls Èkó tán wà ń bí nsìn, wọ́n mu Colorado gan, wọ́n mu drug, wọ́n mú gbó, wọ́n dẹ̀ mu ọtí gan. Màá fún ẹ lápẹẹrẹ méjì tó bá máa mọ̀, tó máa fi mọ̀. Tó bá gbé jáde, tó bá ń mu sìgá lẹ́gbẹ̀ẹ́ tí ò move, tí ò shake, gbà pé ọmọ yẹn mu sìgá, ọkọ máa.